Ẹ kú déédéé wo, orúkọ tèmi ni Yomi Ṣọkọ Èkó. Ẹ̀yin ọkọ ni mo bá sọ̀rọ̀, patient mi. So ọkọ ẹ̀ ni patient mi gangan, kì í ṣe obìnrin ni patient mi, ọkùnrin ni patient mi. So mo wá lọ rí wọn lé because I do home health. So ó wá ń fẹjọ́ ọkọ ẹ̀ sùn mí pé ó like nǹkan tó dùn gan. Mo wá ní ṣó wà diabetic, ó ní no, pé it's pre. Mo ní like everybody else ní America yìí. You either have high blood pressure or you are pre-diabetic. So, and it's true, ọkùnrin like kó máa jẹ nǹkan tó dùn. Kò sí kí èèyàn máa jẹ nǹkan tó wúyàn, kò sí. Ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan ní ilé ayé yìí. So mo wá advice ẹ̀ pé yeah, èmi fúnra mi mo like nǹkan tó dùn. I love sugary things pé kí n jẹ. But nǹkan tí mo kàn máa ń ṣe ni pé tí n bá ti fi sugar sínú coffee mi, the next thing tí màá mu is omi. Mi tún ní mu orange juice, mi ní mu apple juice because that's too much sugar. Then nǹkan kan wà tí wọ́n ń tà ní Nàìjíríà, abèrè ló ń pè. Sometimes when I go home, I buy it. Màá grind ẹ̀, màá dẹ̀ fi ṣe capsule. Wọ́n ló máa ń jẹ́ kí blood sugar lọ sílẹ̀. So mo advice ọkùnrin yẹn pé sometimes just take some cinnamon. Torí wọ́n ní cinnamon dá láti fi combat sugar nínú blood wa. And ká má jẹ sugar jù kò da. Kò da rárá, especially ẹni tó bá wà diabetic. First of all, ó máa jẹ́ kí sugar wa kó lọ sókè. Then tó bá wo ìtọ̀ wa, wọ́n á rí pé sugar wà nínú ìtọ̀ wa jù or sugar wà nínú blood wa jù. Then diabetes kò ń ṣe àrùn tó dáa. It affects all the organs in our body. And ìgbà míì, ẹni tó bá wà diabetic tó bá fẹsẹ̀ gún nǹkan, wọn ò ní mọ̀. Ìgbà yẹn ló ẹsẹ̀ yẹn máa bẹ̀rẹ̀ sí ní dúdú. Ẹlòmíì ò ní kọbi ara sí, máa lọ rí doctor, máa lọ rí doctor. Tó bá máa lọ báyìí, wọ́n á ló ti ní gangrene, wọ́n á gé. I have a lot of patients with wounds, diabetic ulcer ló ń pè. Sugar jíjẹ kò dáa fún ọkùnrin nígbà mìíràn because wọ́n ló máa ń fa erectile dysfunction. Okó yẹn ò ní le bíi ti tẹ́lẹ̀ mọ́. Then ẹni tó bá ń jẹ sugar jù tó ní diabetic, a lot of those people wọ́n ní high blood pressure too. High blood pressure ò dẹ̀ dáa, ó lè fa stroke. Ọlọ́run má mú wa. It's just advice fún gbogbo wa, including me, ká rọra jẹ sugar. Ẹlòmíì á tiẹ̀ sọ pé à ṣe bí fruit ni mò ń jẹ. No, o ò lè jókòó sí kó jẹ banana mẹ́fà. First of all, potassium inú ẹ̀ ti pọ̀jù. Potassium dẹ̀ máa ń affect heart wa. So ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan. O ò lè bó orange 10 sí kó ló fẹ́ jẹ orange pé torí pé it's not food, it's sugar. A lot of bí strawberry náà or watermelon, ìyẹn tẹ̀ tí wá lómi nínú. Omi púpọ̀ pàápàá, kéèyàn mu omi jù kò dá nígbà míì. So ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan ní ilé ayé yìí. So that's the advice I gave to the man pé kó rọra jẹ sugar. Mo sọ side effects ẹ̀ fún. Ìgbà míì náà, low blood sugar ò dáa. Torí ẹ̀ ni àwọn míì tó bá ní low blood sugar, ó dáa kó máa ní sugar, bóyá bí cubes or sweet nínú mọ́tò. Then advice to everybody, ẹ jẹ́ ká ra monitor tó fi ń check sugar. Ẹ jẹ́ ká rà. Because tí wọ́n bá lè rà, you driving an expensive car, you supposed to have high blood pressure, bóyá blood pressure cuff. You supposed to have monitor. Next time I show it, you supposed to have it. Then pulse ox, you supposed to have, kó máa wo oxygen ẹ̀. Wọ́n á ní kó máa ṣọ 200 nísìnyí. Kò tẹ̀ ní blink eye láti bá wọn mọ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa. Health is wealth. Àwọn míì wọ́n ní owó yẹn burúkú, but wọ́n ò ní good health. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀. Peace out. Ire o.